Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ohun tí wọ́n jọ jíròrò pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè South Africa. Ẹni tí ó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àná, ìyẹn David Mark, ló ti bá Sàràkí kẹ́dùn tí ìyá rẹ̀ tó papòdà. Bákan náà ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Èkó láti ṣọ́ra ṣe láti gbé igi dínà àrùn kọ́lẹ́rà. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní ẹ̀yìn odi àti òkè òkun ni wọ́n ti kọ orin ìyìn fún àwọn gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe ṣe àtìlẹ́yìn fún àtúntò. Arábìnrin kan ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ bó ṣe lọ jí ọmọdébìnrin kan tuntun jòjòló ní ilé ìwòsàn ní ìpínlẹ̀ Adamawa tó sì sọ ọ́ di ọmọ tirẹ̀. Bákan náà, àwọn agbébọnrìn ló ti ṣekú pa ẹnìkan tí ó jẹ́ oní POS ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì jí owó rẹ̀ kó sá lọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ lórílẹ̀‐èdè India wípé ọtí tó wà nínú ìgò kékeré kan ló ti ṣe ikú pa àwọn ènìyàn 24 ní orílẹ̀‐èdè India. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ètò eré ìdárayá àti ìdàgbàsókè rẹ̀ John Enoh ló ti rọ àwọn eléré ìdárayá ní ìpalẹ̀mọ́ ìdíje tí wọ́n fẹ́ lọ kópa níbẹ̀ láti fi ìdíje náà ṣe ìgbáradì fún ìdíje Olympic Games. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́bọ̀ Thursday òní sọ di mímọ̀ wípé ìbáṣepọ̀ ló wáyé láàárín òun àti ààrẹ orílẹ̀-èdè South Africa, ìyẹn Cyril Ramaphosa, gẹ́gẹ́ bí ìpàdé wọn ti ṣe wáyé láìpẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ di mímọ̀ wípé ìjíròrò àwọn ló dá lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì náà. Bí ẹ kò bá gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló tẹ ọkọ̀ létí láti ìpínlẹ̀ Èkó lọ sí orílẹ̀-èdè South Africa láti lọ ṣe ayẹyẹ ìbúra wọlé pẹ̀lú ààrẹ tuntun lórílẹ̀-èdè South Africa, ẹni tí wọ́n yàn sí ipò náà lọ́jọ́ 14 oṣù kẹfà ọdún tí a wà yìí. Láìpẹ́ ni àwọn ènìyàn kan gbé fọ́nrán kan kiri lórí ẹ̀rọ ayélujára wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ààrẹ Cyril Ramaphosa fi ojú di níbi ètò ayẹyẹ ìbúra wọlé náà. Eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá takò wípé kò sí ohun tó jọ, àti wípé ẹ̀rín tó yàyà ni ààrẹ Cyril Ramaphosa fi kí òun káàbọ̀ síbi ètò ìbúra náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ìpàdé wọn èyí tí ó wáyé láìpẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed ti sọ ọ́ di mímọ̀ wípé ohun tí ìpàdé àwọn dá lé lórí ni láti ró ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè méjèèjì lágbára. Bákan náà, àwọn tí ń fi ojú sọ́nà láti tán àwọn ìṣòro kan tí orílẹ̀-èdè méjèèjì kojú nípasẹ̀ ètò ọrọ̀ ajé àti okòwò. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni yóò wáyé pẹ̀lú ìṣọ̀kan láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Bákan náà náà sọ di mímọ̀ pé àwọn fi ojú sọ́nà fún ìbáṣepọ̀ tó dán mọ́rán. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olórí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin David Mark, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin Bukola Saraki lórí ti ìyá rẹ̀ tó jáde kúrò láyé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Madam Florence Morenike Saraki. Nínú ọ̀rọ̀ àròkọ ìbánikẹ́dùn rẹ̀ sí Saraki ló ti ṣe àpèjúwe ìyá tó ti dolóògbé náà gẹ́gẹ́ bí ìyá tí ó ní ọgbọ́n àti òye lórí pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ jáde nígbà ayé rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé àṣeyọrí Bukola Saraki àti àwọn àbúrò rẹ̀ àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni ó jẹ́ ẹ̀rí èyí tí ìyá náà ṣe àgbékalẹ̀ rẹ̀ láti rí pé àwọn ọmọ rẹ̀ ń tọ́ àwọn ènìyàn lọ́nà sí ọ̀nà tí ó tọ́. Ẹnìkan tó ti wá fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀.
Aṣòfin David Mark ló ṣàpèjúwe Madam Saraki gẹ́gẹ́ bí ẹni tó ní ojú àánú tó sì máa ń ṣe àwọn ohun tó ní ìtumọ̀ pẹ̀lú ìwà rẹ̀ nígbà tí ó wà lókè erùpẹ̀. Lákòótán ló wá rọ àwọn mọ̀lẹ́bí olóògbé náà tó fi mọ́ Saraki wípé kí wọ́n tẹ̀síwájú nípa ti ìlànà rere èyí tí ìyá wọn ti gbé kalẹ̀, kí wọ́n sì máa bójú àánú wo àwọn ènìyàn tí wọ́n jọ ń gbé ládùúgbò àti àwọn èèyàn tí wọ́n yí wọn ká, torí eléyìí nìyá náà ṣe nígbà tó wà lókè erùpẹ̀. Lákòótán ní David Mark wá ṣe àdúrà fún mọ̀lẹ́bí náà ìpè kí Ọlọ́run tẹ́ ìyá náà sí afẹ́rẹ́ rere, kó sì bu òróró ìtura sójú ọgbẹ́ náà. Ìjọba ìpínlẹ̀ Èkó láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ẹ̀ka ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ìlera ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Grace Adéṣọlá, ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùgbé ìlú Èkó láti gbìyànjú gbé igi dínà gbogbo nǹkan tó lè ṣe okùnfà àrùn kọ́lẹ́rà. Adéṣọlá ló fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí léde lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ti bí wọ́n ṣe fẹ́ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí yóò máa rí sí dídẹ́kun ọ̀rọ̀ àrùn kọ́lẹ́rà èyí tí ó wáyé ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ohun tí àrùn yìí ti dá sílẹ̀ ni ó ti ṣe ṣe kó wáyé láti bí àwọn ohun tí àwọn ènìyàn jẹ àti ohun tí wọ́n gbà sí ara. Adéṣọlá wá rọ àwọn ará ìlú láti gbìyànjú láti máa mọ ohun tí ó ń ṣe okùnfà kan wọ̀nyí nípa ṣíṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe nípa mímu omi tó mọ́ tónítóní àti wíwo àwọn nǹkan tí wọ́n máa jẹ fínífíní, kí wọ́n sì máa ṣàn wọ́n nù dáradára kí wọ́n tó fi mú lọ sẹ́nu. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé ìgbẹ́ láyìíká náà ni ó máa ń ṣokùnfà àrùn kọ́lẹ́rà, kí wọ́n sì máa fọwọ́ wọn lóòrèkóòrè pẹ̀lú ọṣẹ láti rí i pé àwọn jìnnà sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdọ̀tí. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n má gbé oúnjẹ wọn sí ìtòsí èyí tó lè mú kí àwọn eṣinṣin bà lé àbí àwọn nǹkan míì tó lè ṣe okùnfà àrùn kọ́lẹ́rà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti dẹ́kun ọ̀rọ̀ àrùn kọ́lẹ́rà yìí ni àwọn tí ń gbé ìgbésẹ̀ lé lórí ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló rọ àwọn ará ìlú láti kópa tiwọn nípa gbígbégi dínà àrùn náà kó má bọ̀ tàn kálé. Ẹgbẹ́ kan tó jẹ́ gbòógì ti ilẹ̀ Yorùbá tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n wà ní òkè òkun tí wọ́n pè ní Yorùbá Diaspora Organization ní lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Yorùbá One Voice, YOV, ni wọ́n ti gbé oríyìn fún àwọn gómìnà mẹ́fà ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún àtúntò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n fi èròǹgbà wọn hàn nípa dídúpẹ́ lórí bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti wá ojútùú sí gbogbo àwọn ìṣòro tí ń kojú àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti àwọn ènìyàn ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ẹgbẹ́ YOV ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kàn sára sí àwọn gómìnà mẹ́fà láti apá ìwọ̀ oòrùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun tí wọ́n tún gbé ṣe lẹ́ka ti ètò ọ̀gbìn lórílẹ̀-èdè yìí. Àwọn ọmọ ẹgbẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní òkè òkun ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn ọmọọba Adédòkun Adémilúyì, èyí tí wọ́n fi ránṣẹ́ sí àwọn oníròyìn láàrin ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ni wọ́n ti fi èròǹgbà wọn ni wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn gómìnà yìí láti pé ìlọsíwájú dé bá gbogbo àwọn nǹkan tó ní ìtumọ̀ ní ilẹ̀ Yorùbá àti ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni wọ́n kí àwọn gómìnà wọ̀nyí lẹ́yìn látàrí bí wọ́n ṣe ń pè fún àtúntò lórílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ṣe fẹ́ fi ààyè gba ọlọ́pàá ìpínlẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà.
Ó sọ di mímọ̀ sí ìwájú ní pé lórí ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn kí ọ̀rọ̀ àwọn Boko Haram ṣe bí ọ̀rọ̀ àwọn Boko Haram ṣe rí ní apá àríwá ni àwọn kò fẹ́ ní ilẹ̀ Yorùbá. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ ní àkótán wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, tí àwọn sì lérò pé àwọn gómìnà yìí wọn yóò ṣe dáadáa nípa bí wọ́n ti ṣe sọ. Arábìnrin kan ẹni ọdún 23 tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Sani ni ó ti ṣe àlàyé bó ṣe lọ jí ọmọ òòjọ́ tuntun ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Adamawa. Arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Sani ni ó mú ọmọ yìí, ọmọ tuntun jòjòló, kúrò ní ilé ìwòsàn ní ìjọba ìbílẹ̀ Yola ní ìpínlẹ̀ Adamawa. Mariam ló sọ di mímọ̀ nígbà tí ó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún àwọn oníròyìn wípé lẹ́yìn tí òun ní nǹkan tí ó ń já oyún wálẹ̀ lára rẹ̀ fún ìgbà mẹ́ta ni òun gbìyànjú láti kàn sí dókítà láti yẹ òun wò, ṣùgbọ́n nígbà tí òun yóò dé ilé ìwòsàn lòun kẹ́fín ibi tí wọ́n kó àwọn ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ bí sí, lòun bá gbìyànjú láti mú ẹyọ kan lára àwọn ọmọ yìí tí òun sì gbé lọlé. Ó sọ di mímọ̀ sí iwájú pé kò sẹ́ni tí ó bi òun léèrè nígbà tí òun délé látàrí pé òun ti lóyún kí òun tó rawọ́lé irúfẹ́ ìwà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ọkọ òun kódà òun náà ní ọwọ́ sí irúfẹ́ ìgbésẹ̀ tí òun gbé yìí. Wọ́n ní ó wá sọ di mímọ̀ pé àṣírí òun tú látàrí bí àwọn ènìyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ ṣe lọ mú ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Eléyìí ló jẹ́ kí àkàrà òun tú sí epo. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, ìyẹn SP Suleiman Nguroje, ti sọ di mímọ̀ wípé àwọn ṣèlérí láti rí pé arábìnrin náà ó fi ojú wi òfin ìjọba gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ èyí tí ó ti ṣẹ̀. Ó wá sọ di mímọ̀ pé àwọn ò ní fi ààyè sílẹ̀ láti jẹ́ kí irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí máa wáyé ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọnrin kan ni wọ́n ti pa dán lásìkò yìí ní agbègbè kan ní ìlú Adó Èkìtì níbi tí wọ́n ti ṣekú pa àáfàá kan tó ń ṣe POS ní agbègbè ìlú Adó Èkìtì. Ìròyìn sọ di mímọ̀ wípé àwọn agbébọnrin yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dé lórí ọ̀kadà lẹ́yọkọ̀ọ̀kan tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sókè, èyí tí wọ́n fi yìnbọn pa àáfàá Taofeek tí ó jẹ́ oní POS, tí wọ́n sì kó owó rẹ̀ àti àwọn ohun tó jọjú lára rẹ̀ tí wọ́n sì kó lọ. Ìròyìn sọ di mímọ̀ wípé àáfàá yìí ni ó ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù sí agbègbè náà pé lẹ́yìn tí ó fi àwọn ọmọ rẹ̀ sí ilé ẹ̀kọ́ ni àwọn aráabí yìí ni wọ́n ṣe ọṣẹ́ fún arákùnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé òkú arákùnrin yìí tí ń ṣe àáfàá Taofeek ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí nípa ti ìrànlọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí ọwọ́ tó àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí. Wọ́n ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ló ti wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Òkèṣà ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Ìṣẹ́gun láàrin ọlọ́kadà kan àti àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ agbébọn rìn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ lórílẹ̀‐èdè India wípé ọtí ìbílẹ̀ kan ló ti ṣe ikú pa àwọn ènìyàn 24. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìbẹ̀rùbojo ló ṣì wà báyìí wípé ó ṣeéṣe kí àwọn ènìyàn bíi 100 tí wọ́n mu ọtí líle náà ni wọ́n kí wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra, àti pé àwọn mìíràn ló sì wà ní ilé ìwòsàn tí wọ́n sì ti ń bẹ Ọlọ́run fún wọn láti dóòlà ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní orílẹ̀-èdè India ní pé àwọn nǹkan wọ̀nyí bí ọtí líle tó wà nínú ìgò kékeré yìí ni ó ṣekú pa àwọn ènìyàn kan ní apá gúúsù orílẹ̀-èdè India tí wọ́n pè ní Tamil Nadu. Tamil Nadu yìí ni ẹni tí ń ṣe alákòóso ibẹ̀ Matthew Sani sọ di mímọ̀ lọ́jọ́ tọ́bọ̀ Thursday òní wípé ènìyàn 24 ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí pé wọ́n mu nínú ọtí líle inú ìgò kékeré náà. Ṣáájú ni wọ́n ti fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X ń pé gbogbo àwọn tó lọ́wọ́ sí ìwà pípo oògùn ọtí líle yìí pọ̀ ni àwọn yóò fi ọwọ́ òfin gbé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ni ó ti rọ àwọn eléré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdíje African Championship tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Cameroon láti mú lọ́kùnkúndùn, kí wọ́n sì ṣe é gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ àti ìgbáradì fún ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris nínú ọdún tí a wà yìí. Ọ̀rọ̀ yìí ló wáyé nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alákòóso John Enoh fi rán ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Diana Mary Nsan. John Enoh sọ di mímọ̀ nínú àròkọ ọ̀rọ̀ náà wípé àwọn tí ń ṣe àtìlẹ́yìn fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbìyànjú ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti àwọn eléré ìdárayá tí wọ́n tó 40 tí wọ́n ti fi orúkọ wọn léde láti máa kópa níbi ìdíje African Championship èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Cameroon. Ẹni lára àwọn èèyàn tí wọ́n mú ní àti rí Tóbi Amusan, Favour Ofili, Chukwuemeka Nwankàchì, Chidi Okeze àti àwọn ògbóǹtarìgì eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn. Ẹni tí ń ṣe alákòóso John Enoh ló ti wá sọ pàtàkì gbígba àwọn àmì ẹ̀yẹ àti mímú ipò kíní níbi ìdíje náà ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ wọn síbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé lọ́dún yìí lórílẹ̀-èdè France. Ó wá rọ gbogbo wọn láti mọ ohun tí wọ́n ṣe nípa gbígbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga nípa ṣíṣe dáradára. Bákan náà ló rọ̀ wọ́n láti máa ṣi àwọn oògùn kan lò, kí wọ́n sì mọ̀ wípé àwọn àjọ kan wà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mójútó ohun tí wọ́n bá lò. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè South Africa ló dá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì. Bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà David Mark ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Bukola Saraki lórí bí ó ṣe pàdánù ìyá rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ àwọn olùgbé ìlú Èkó láti ṣọ́ra ṣe gbégi dínà àrùn kọ́lẹ́rà. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà lókè òkun ni wọ́n ti gbóríyìn fún àwọn gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún àtúntò. Arábìnrin kan ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé òun ló jí ọmọ tuntun jòjòló kan nílé ìwòsàn ní ìpínlẹ̀ Adamawa. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa àáfàá oní POS kan ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì kó àwọn owó rẹ̀ lọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè India ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn 24 ni wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí ọtí líle inú ìgò kékeré tí wọ́n mu. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣòfin àgbà tí ó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe dáadáa níbi ìdíje African Championship tí yóò máa wáyé ní orílẹ̀‐èdè Cameroon. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.